Kásì ọmọdé jòjò ètò ẹ̀.
As the governor of FUMA, tí o bá ti lè jẹ governor onífújì, tó bá lọ iṣẹ́ lọ́gbà wèrè, wàá succeed. Tó bá rí onífújì kan tó bá ní òun ò tí ì ṣáájú kó ń bá jẹ́ star rẹ̀, wọ́n sọ pé irọ́ ló ń pa. Ṣe Kollington Àyìnlá, K1 the ultimate.
Ṣẹ̀fíù wà ńkọ́?
Ẹnu ń ro mí o.
Ẹ
Nǹkan tó sọ pé ń da fújì.
Àwọn wo ló ń dá?
Ẹ.
Kásì ọ̀rọ̀ ẹ̀ kò ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́.
Èmi jẹ́ olórin kan tí ò ń kọrin búyàn.
Ẹ ń búyàn?
No, báwo orí mi ò kò gba búyàn lọ. Bàbá kò ní ìdíkà sọ pé olórin kan wà tó ń búyàn. Ìgbàgbọ́ àwọn èèyàn ni pé tó bá fẹ́ dìde nínú industry láyé ìgbà kan, o gbọ́dọ̀ bú èèyàn kan. Nígbà yẹn ó wà bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ti pa ẹ tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn ń sìn, kò mọ nǹkan tó ń ṣe. Ṣé gbogbo olórin tó búyàn gbà yẹn náà ló wá padà jáde?
Jáde.
Bàbá, you are doing a wonderful job. Ṣe understand? Ṣe rí bẹ́ẹ̀ ṣe wà yìí, concept yìí ó yàtọ̀ sí anybody. Ńṣe lẹ jókòó tẹ́ rò pé kí ni mo lè ṣe. Níjọ́ tó ní fújì bá ti jókòó pé kí ni mo lè ṣe, nǹkan tó kàn ní ni pé wà á ní sùúrù lórí nǹkan tó bá ń ṣe yẹn. Pasuma, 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 Saheed Òṣùpá, Malaika Ayuba, gbogbo wọn bẹ́ẹ̀ náà, bàbá, ojú wọn ti rí. Gbogbo wọn tí mo dẹ̀ ń dárúkọ yìí kọ́nà bú K1 àbí ọ̀gá wa nìyẹn.
Ẹ àwọn ò búyàn.
Èmi ò taná bú ná.
Béèrè níṣẹ́ ẹ̀.
Ẹ ò sọ.
Àwọn náà ṣe interview kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé kò dìgbà tá a bá kọrin èbú, but record wọn kan wà tán ní Baba Látíká ń tara ò, Baba Látíká ń tara. Ta ní Baba Látíká?
Àdájì wa nìyẹn, Alhaji Chief Kollington Àyìnlá.
Ó yẹ, ẹ tún dárúkọ olórin mi.
Akọ́láwọlé Daddy Damendra.
Ẹ tún dárúkọ olórin mi tí ò búyàn. Ẹ tún dárúkọ olórin mi.
Pasuma.
Sá?
Pasuma.
Ok, mo ti gbọ́.
Chief Adéwálé Àyùbá, bàbá Ẹ̀gbá yìí, bàbá oko, wọ́n ti di bàbá London, bàbá America, everywhere. Saheed Òṣùpá jẹ́ wọ́n bú èèyàn nígbà ìmọ̀. Àwọn ò mọ̀ gbà yẹn, wọ́n ò mọ̀ pé èbú ò dọ́là. Saheed Òṣùpá ń sìn, ó ní ó wá ń preach peace. Ó kọrin kan gbà kan pé bá tètè mọ̀, bá tètè mọ̀, bá tètè mọ̀ pórí ni bá ti má ṣàgùn,
Bá tètè mọ̀ bórí ni bá ti.
Ó wáyé kan change ẹ̀, bá tètè mọ̀, bá tètè mọ̀, bá tètè mọ̀ Pórí ni bá ti má máa bú èèyàn ẹ̀.
Orí ni bá.
So wọn ò mọ̀ ń gbà yẹn pé bí táwọn ń lọ, èébú kọ́ ló máa gbé àwọn débẹ̀, orí ló máa gbé èèyàn débi kan. Ẹ yẹ kí n sọ inú kan, nǹkan kan wà tó burú ju èébú lọ tí àwọn èèyàn ò focus lórí ẹ̀ láàrin onífújì, láàrin oníjùjú, láàrin olórin Yorùbá. Mi mọ̀ bóyá wọ́n wà lọ́rùn ibú àbí nǹkan kan bẹ́ẹ̀. Kí ni àwọn nǹkan yẹn? Ṣe rí ìwọ tó bá ti bú mi, tó bá ti kọrin bú mi, mo ti mọ̀ pé ọ̀tá mi ni ẹ, ò like mi nìyẹn. Ẹ mọ̀ pé yẹn dáa bẹ́ẹ̀, ká lọ máa ṣe aburú lẹ́yìn, ìyẹn ló burú ju èébú lọ. Èébú nígbà yẹn, wọ́n believe wọn fi ń promote ara wọn ni. Èmi tí ẹ máa ń gbàdúrà kí nǹkan bú mi ńgbà yẹn. Tó bá bú mi, ẹ àwọn èèyàn wá gbórúkọ mi bẹ̀tẹ̀ èmi ni mi máa ń bí ṣe máa gbé kò sí nǹkan tó kàn mí, nǹkan tó fẹ́ ṣe fẹ́mi tó lọ́ ń gbà kó fi ràn èmi lọ́wọ́, òun ló ti ṣe yìí. Mentioning of orúkọ ẹ from our A-list artist, ó bú ẹni o, ó kì ẹni, promotion to date. Bá tètè mọ̀, bá tètè mọ̀, bá tètè mọ̀ pórí ni bá ti má bù yàn.
Bá tètè mọ̀ bórí ni bá ti má bùyàn o.
Ẹ nà mo trust Saheed Òṣùpá. Nǹkan tí mo ń sọ yìí, Saheed Òṣùpá jẹ́ nǹkan jẹ́ pé yẹ̀yẹ́ pọ̀. Tó bá gbọ́ interview yìí sí, ó lè máa rẹ́rìn kó máa yí lẹ̀ pé ọ̀rọ̀ yìí ó ti fún mi lórí bẹ́ẹ̀ yẹn o. Màá bí ṣe máa kọ́ mo. I love him for that. Òun á máa ṣe kí ni, á wá yí i tẹ́ pé nǹkan táyà mi àjíjọ compose ẹ̀ báyìí
Ó ti yé mi.
Àti we Fuji musicians tí a sì ní level A level tí a gbé àwọn kan sí yẹn, mi ò lè tó bó ṣe yẹ kó rí, torí mo ti tó rí táwọn kan tí ń wò pé mo gbé àwọn sí Iwájú, mo gbé àwọn sẹ́yìn.
iwájú.
Ẹ jẹ́ kí n try. A.
Tí wọ́n wà láyé ni o. Láti wa Alhaji Chief Kollington Ayinla.
Number one, àbí?
Yes. Number two, K1 The Ultimate. Olórí ọmọ ọba Akilẹ̀ níjẹ̀bú. Number three, tá a máa ń sọ̀rọ̀ A list, Chief Adéwálé Àyùbá.
Number three.
A list ni mo ń sọ.
A list tó ti yé mi.
Ẹ mọ̀ pé ó ní fújì lèmi náà. So tí n bá fẹ́ parọ́ sí, máa kára mi kún A list. Àwọn tí Ọlọ́run ń gbé síbẹ̀, kò dẹ̀ ṣúọ̀ pé ìwọ tó wà lẹ́yìn pọ̀ náà lè padà di.
Lágbára Ọlọ́run.
Adéwálé Àyùbá number three. Pasuma.
Number four.
Òṣùpá.
Number five.
Malaika.
Number six.
Papa Tọ́sílẹ̀, Alhaji Obesere, Alhaji Àkànjí Obesere.
Obesere. Lẹ́gbẹ́ sí seven, àbí?
Ẹ ṣe mistake mo sọ fún mi pé máa ṣe náà nìyẹn. No, wọ́n máa gbà, wọ́n máa ní interview òun ṣe nǹkan tí ẹ máa ti ń pèèyàn pé mò ń bọ̀ o, nǹkan báyìí ni máa béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ ti kọ́lẹ̀.
So that is why tó fi jẹ́ pé àwọn kan rí yín bí ìgbà pé ẹ̀ ń da fújì rú. Kì í ṣe pé ẹ̀ ń da fújì rú. Táwọn kan bá wà ní studio kó fẹ́ ṣe album, tó bá gbé script dání, wàá ṣe nǹkan ká àwọn ni mi ò gbé wọn pé ẹ̀hẹ́.
Dání. Ó ti yé mi. Yeah. Obesere number seven.
So, Obesere, Wẹ́wẹ́.
Number eight.
Rẹ̀mí Àlùkò.
Number nine.
Àwọn tó yẹ pé kó lè mi ń sọ o.
Ah, you know.
Mi ò sì kọ. Mi ò
Ṣé Fuji ẹ ti dàbẹ́kúta?
Ẹ ó kẹ́ kí n máa lọ. A list, A list.
A list.
Tí máa sọ pé A list, tí máa fún A list pé list players tí mo fẹ́ lò lélẹ̀. Ẹ lè lọ, ẹ lè gbé kan sí bench, kẹ́ lo striker, kẹ́ lé bá wọn kẹ́ Àwọn first 11 player.
Number nine la dé ṣá. Number nine la ṣì dé. Ó kù méjì kò pé.
So, Ẹ̀gbọ́n mi lábẹ́òkúta.
Shefiu number 10.
Shefiu Àlàó.
Fiu Àlàó, ó yá. Lẹ́yìn Shefiu ńkọ́?
Bàbá mi, ẹ̀gbọ́n mi, Rashidi Ayinde. Mi ò lè kó wọn ní àwọn kéré.
Àwọn ní number 11. Team kan ti pé.
Táyé Currency. Tó máa ń sọ̀rọ̀ fújì, mo ti kúrò lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, mo ti ń lọ sí Tó máa ń sọ̀rọ̀ fújì, ẹ lè mú bẹ́ẹ̀ ṣe rí.
Ẹ ti ń lọ sí Ìbàdàn.
Àwọn kan wá wà tó yẹ pé wọ́n lè máa nù orúkọ rẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, pé kò sí nǹkan tí àwọn A-list kan ṣe táwọn náà ò ṣe.
Ṣe.
Àwọn yẹn mi ò lè rí tò. Ìyẹn ṣò pé onífújì wọ́n pọ̀ gan. Irú brother mi tó wà ní, mi ò mọ ibi tó wà precisely, bóyá Ògbómọ̀ṣọ́, Ràmọ́nì Àkànní.
Tó ń kọ Wàsíù Àyìndé yẹn, àbí?
Wọ́n kọ́. Then wọ́n pọ̀ ṣá.
Wọ́n pọ̀. Adéwálé Kóńtà ńkọ́?
Adéwálé Kóńtà.
Student Fuji list wo làwọn máa jẹ́?
Nǹkan tó sọ pé ń da fújì rò, kò lè dárú. Òtítọ́ ọ̀rọ̀ ó máa ń dàbí ìsọkúsọ.
Some people don't understand what we are doing, having an interview with Fuji musicians. Some people don't understand.
You are doing a wonderful job.
Some people be saying under Fuji rú. We are da Fuji rú.
No.
No. I'm doing my own contribution to this generation about Fuji musician.
Ẹ da fújì rú.
Ní last year, no, lọ́dọ̀ àwọn kan, ṣẹ́rí ní last year, mo ṣe interview kan fún Tọ́lání Mọ̀rúfù. Wọ́n sọ experience wọn lẹ́kọ̀ọ́, wọ́n ṣe gbogbo ẹ̀, ìgbà kan àwo kan. At the end of the day, a gbé wọn lọ studio. Wọ́n mú gbogbo ọ̀rọ̀ tán ti sọ yẹn, a ṣe lórin. Ọlọ́run dẹ̀ ṣe dẹ̀ rìn. Wọ́n ti fọ́ tálẹ̀ fọlọ́run o, fọ́ tálẹ̀ fọlọ́run. Now, Isi Kabaka, mo ṣe interview fún wọn. Wọ́n sọ̀rọ̀ pé Òbésèré gba microphone àwọn.
Microphone mi dà.
Kì í ṣe pé mi mo jókòó tí mo sọ báwọn ṣe rí i náà. Nígbà tá a fẹ́ wọ studio, mo ní sà, title tá a máa sọ record yìí ni "Microphone Mi Dà", but ẹ lọ gbọ́ record yẹn, ṣé Isi Kabaka búyàn bẹ́ẹ̀?
No.
Some people don't know what you meant by kéèyàn wà creative. Bàbá, ṣé mo pẹ́ lè wá ń party nsìn, kẹ́ set ilẹ̀, kẹ́ engineer máa mú mic fún yín, kẹ́ni, "Ah, ọ̀gbẹ́ni."
Microphone mi dà.
Lọ gbọ́ MMD, gbogbo streaming platform. Just go and listen to it.
Ẹ̀yin lẹ ṣe iṣẹ́ yẹn.
Ọlọ́run ló ṣe.
I think I saw you in the studio.
A tún wà ní Studio ńgbà yẹn tó ń fẹ́ pé kátó-dé láfẹ́ ń wá ìyá ẹlòmíì rò pé bí à ń ṣe yẹ̀yẹ́ yẹ̀yẹ́ kọ́. I have my own style of projecting, but èmi kọ́ mo produce àwọn orin tán kọ o. Mo ní producer tí a máa ń lò, Bàbá Ọpẹ́ ní producer.
Ẹ̀yin náà ẹ good ṣá, ẹ try.
Ọlọ́run ni. A ní producer o, but ṣe mọ̀ ká wà ní studio because I love music.
Ìgbà tí mi ò tí bẹ̀rẹ̀ fújì, mo lọ school ní Ìkirè Ayédáadé Grammar School, but mo jẹ́ nǹkan tó yẹ pé Abẹ́òkúta mo dàgbà sí o. So mo ṣe primary school ní Abẹ́òkúta, mo lọ ka secondary school ní ọ̀dọ̀ àwọn parents mi. So bẹ́ẹ̀ kò mọ́ mi lára, ibẹ̀ yẹn ò mọ́ mi lára. Máa ṣèkù, àwọn àti mi wà lẹ́kọ̀ọ́, ẹ̀gbọ́n mi wà lẹ́kọ̀ọ́.
Bá ti gbọ́ dídí weekend tèmi, èmi ti ń bọ̀ lẹ́kọ̀ọ́ ni bí tí mo like orin dé. Ó ní nǹkan tó máa ń ṣe recording ní Alápẹ̀rẹ̀ ń gbà yẹn, Sakir àbí nǹkan tó máa Sakir máa ń pè máa yẹn. Ó máa ń play kóńtà. Ó máa ń play kóńtà. So tí láti jíjù ẹ máa ń jíjù nísìn fóònù.
Fóònù.
Bẹ́ẹ̀ láyé ìgbà nǹkan tó yí sí láti jíjù ní cassette.
Cassette, yeah.
Ṣé ẹ mọ̀ ni?
Yeah.
Àbí tẹ́ bá to cassette sí báyìí, eléyìí sábúrò yín bá like, Ó máa yọ.
ó máa yọ.
Mo láti jí cassette ẹ̀gbọ́n mi, ó ra wọ́n ra wọ́n gbọ́ inú ilé. Mo láti jí, mo lọ sí school. Ẹ pé tape la máa ń lò láyé ìgbà.
Yes.
So ó ní ọ̀rẹ́ mi kan, Sọjí Ọbájìmí, ó wà lamẹ́ríkà ń sìn. So èmi àti ẹ̀ àjọ máa ń like orin gan, òun like Barrister, èmi náà like Barrister gan. Ìjọ tí mo wá mú kóńtà yẹn tá a fi sínú tape ẹ̀ báyìí, mo tún wá ní ta lélẹ̀, wọ́n tún jí kóńtà wọn wá lọ́wọ́. Àwa tá a jí kóńtà látẹ̀kọ̀,
Wọ́n tún jí mọ́ yín lọ́wọ́.
So tẹ́ máa mọ̀ pé kóńtà náà wọ́n kéré ní industry. Kóńtà nìkan kọ́, Òkìjì. Wọ́n pọ̀.
Síkírù Òkìjì.
Àwọn èèyàn pọ̀ gan.
Àràsà ńkọ́ ń Jẹ̀bú?
Ẹ mi ò ṣe bẹ́ẹ̀ close.
Bàrí Ìjẹ̀bú. Tọ́yìnbó Àlàmú ńkọ́?
Ah, gbogbo àwọn yẹn ó ti pẹ́. Tọ́yìnbó Àlàmú yẹn, ẹ̀gbọ́n mi jẹ́ fans ẹ̀. Ẹ̀gbọ́n mi Navy lẹ̀gbọ́n mi yẹn, wọ́n gbé Lagos Island. Àwọn náà máa ń play Tọ́yìnbó Àlàmú.
Tọ́yìnbó
Tó bá play Tọ́yìnbó Àlàmú gbà yẹn, wọ́n máa wò pé ta lélẹ̀. So wọ́n ti fẹ́ yẹ kí n máa fọ́ fún Tọ́yìnbó Àlàmú. Bọ̀dá wọ́n tún mú Ṣáúrá.
Ṣáúrá.
Wọ́n tún mú Ṣáúrá náà. Ẹ wá ní kí n máa mẹ́sàn àwọn Déwálé Kóńtà yẹn. Ẹ wọ́n pọ̀ gan o.
Ẹ dúró náà, ìgbà tẹ́ ń ka list yẹn, Fancy Ayé Àlàmú ńkọ́? Love Assist Lágége ńkọ́?
I'm talking about the A list.
Okay, that's wọ́n mọ̀ káàkiri.
tí wọ́n wà in vogue for now. Tiri Lẹ́dà, ara wọn náà ni. Tiri Lẹ́dà náà ti ó ṣe dé. Sáfẹ́jọ́ náà wà lára wọn. Sáfẹ́jọ́ wà lára wọn. Ẹ ti ń padà sí B level tó dẹ́ pé àwọn náà lè dispute ẹ̀.
List.
Sáfẹ́jọ́ is a very good person to me. Bẹ́ẹ̀ kó tó ṣe Sáfẹ́jọ́ ní ká ní Sáfẹ́jọ́ náà wà Nàìjíríà, wọ́n á jọ rún orí mọ́ ni. Ẹ bá sọ̀rọ̀ Sáfẹ́jọ́, ẹ sọ̀rọ̀ Tọ́pẹ́ Nọ́tíkà náà. Mo ní àwọn ọmọ tó pọ̀ lọ́wọ́ as the governor of FUMA, Lagos State Yes na.
President governor. Wow.
That's why tó yẹ pé ìgbà míì mo gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ sọ kó má dàbí pé à ó like lágbájá. Tó bá ní ọmọ tó pọ̀, ó gbọ́dọ̀ fọpọlọ sí. Ṣínà Àkànní, daddy mi.
Ààrí wọn fi sí list ta
Ṣé mi ò dárúkọ wọn? Ara nǹkan tó mọ̀ ń sọ nìyẹn. Mi ò fẹ́ dárúkọ. So tí mi bá dárúkọ Ṣínà Àkànní, ó yẹ kán lọ test mi ò gbé.
Ẹ observe pé láti ìgbà tí Barrister ti kú, àti rí another new Fuji artist.
Number one, àti sọ̀rọ̀ pé orí ni. Ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì ni pé sábàá ní fújì kan mọ̀ ìwọ̀n tó bá fẹ́ bẹ̀rẹ̀ lọ́la o, tó bá ní òun ò tí ì ṣáájú kó ń bá jẹ́ star rẹ̀, àbí kó ń bá gbá tóun, àbí pé tó ń lọ ẹ̀ kó ń bá ní òkìkí, kó ń bá kíní kan, ká sọ pé irọ́ ló ń pa. Báwo ní fújì kan tí ò tí ì ṣe ájò rí, bóyá church level, Muslim level, àṣejẹ́gbó nǹkan àbí ó sín gbẹ́rẹ́ kó bá jẹ́ nǹkan kan, ẹ jẹ́ iye oko tó máa ní pé òun ò tí ì ṣe ájò rí, kò sí. Nǹkan fèsì mi kán wá sọ ẹ mo lè jẹ́ sáàyè bàṣà, ṣé torí wọ́n ti di Christians? Èmi Àyùbá máa ń kọrin fún àkọ́bí ọmọ mi é gbọ́dọ̀ kú o, torí pé Àyùbá mi ò kọrin bíi tiwọn o, but ibi tó máa ń lọ máa ń fà mí dání, wọ́n kó instrument fún mi dash. Ẹ chief náà ti kọrin nígbà kan pé ẹ awo ee awo.
Ẹ fún wa lọ́wọ́ wa ká má ṣìṣe.
Kìíní kan.
Awo.
Ee awo.
Ẹ fún wa lọ́wọ́. Ṣẹ̀fíù wà ńkọ́?
Ṣẹ̀fíù èwo?
Àlàó.
Ẹnu ń ro mí o. Ẹnu ń ro mí, ẹnu tí ń ro mí. A ní kò sí èèyàn tí ò máa lóhùn ṣe. Pàṣọ náà, ṣé ẹ mọ̀ pé kíní kan máa ń wà? Pàṣọ náà bó ṣe wà, ó lè ti ṣe rí. Ẹlòmíràn jẹ́ pé gbogbo wọn kíní ẹ̀ kò bá lára mu. Ṣé you understand? Tó ṣe wà realize pé ah, bóyá báyìí ni máa ṣe máa ṣe. Nǹkan tó fa ọ̀rọ̀ ni pé láti ìgbà tí Barrister ti kú, àrí nǹkan tó fa ọ̀rọ̀ yẹn lélẹ̀.
Oní Fuji Ṣẹ́yìn náà gbà pé ààrẹ.
Bàbá, àwọn hip hop tẹ̀ ń wò náà, wọ́n ṣe tuntun.
Tá a gbọ́ rí tẹ́lẹ̀.
Wọ́n ń ṣe tuntun, wọ́n ti wà kí Barrister tó kú, ẹ gbórúkọ wọn. Ibi tẹ́mi ń bọ̀rọ̀ lọ lélẹ̀. Issue tí àwọn onífújì ta ní òun lélẹ̀. Àwọn tí mo dárúkọ yẹn, ẹ rí pé gbogbo wọn, tí ẹ bá mú CD wọn, tẹ́ bá fi sínú machine sí, tó bá ti play ẹ̀, tó bá jẹ́ ìlú náà kọ́ bẹ̀rẹ̀ ẹ̀, tó bá ń gbọ́ fújì dáadáa, á sọ pé lágbájá nìyẹn. Tó bá tún yọ kúrò, tó bá ti fi mí sí, bóyá voice ni, ẹ mọ̀ pé eléyìí ẹni bẹ́ẹ̀, gbogbo wa fẹ́ dàbí tiwọn. Then oúnjẹ òun pẹ́ sún èèyàn. Tẹ́ bá lẹ like chicken gan o, mo like chicken gan, tẹ́ jẹ chicken láàárọ̀, tẹ́ jẹ lọ́sàn, tẹ́ jẹ lálẹ́, tó ń dàrọ̀ ọjọ́ kìí tẹ́ gbé chicken, ó máa kú lẹ́nu yín. People are tired of listening to one style of Fuji. Bá sọ pé brand, no, ìyẹn o. Ó kì í sìn tá a bá dágbo, àwọn olórin kan àti pé tó bá ti ń lọ sí show, bóyá wọ́n charter mọ́tò lọ ni o, bóyá wọ́n dẹ̀ bọ́lọ̀ ń ṣe káà fún àbí nǹkan, ẹlòmíì CD Paso ló máa gbọ́ débi tó ń lọ. Tó bá ti débẹ̀ báyìí, àwọn èèyàn kan á béèrè lọ pé ṣé Paso ló ń play bẹ́ẹ̀? So tó bá tún padà sínú mọ́tò ẹ̀rọ tó jẹ́ fans Paso, Paso náà ló máa máa gbọ́ náà. O tún máa dé Mushin sìn àgbọ́ Paso ń bẹ̀. Ṣé yẹn ló máa tún wá lọ mú èèyàn kan tó yẹ pé Paso style òun ló ń play? Ṣẹ́yìnjọ́ tí a bá ti lè ronú pé kémi náà yí báyìí, kò sí èèyàn tó múni wá sáyé o. Èmi tí mo sọ pé mò ń kọ pé style mi yàtọ̀ yìí, ẹ kì í ṣe pé ó yàtọ̀ bẹ́ẹ̀ náà, máa ń kọrin Paso bẹ́ẹ̀, Paso ò lè mọ̀ pé orin òun ni. Báwo àwọn ìgbà ó lè ní dì máa yìí, torí mi ò ní lo voice ẹ̀ kọ́, bí mi ẹ̀ ṣe máa kọ́ ó yàtọ̀ sí. Obesere, ìgbà tí mo launch second album mi, he was there pẹ̀lú Àyùbá. Ìgbà tí wọ́n ẹ máa listening album tí wọ́n wá gbọ́ báyìí, àwọn méjèèjì wọ́n ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ bí wọ́n ti wá, but the same statement náà sọ pé if you can keep on with this style of music, ó lè pẹ́, ó lè yá o, wàá make it. Ìgbà táwọn expect ni pé style tí àwọn ti ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni àwọn máa gbọ́, pé bẹ́ẹ̀ lè yàtọ̀. Èmi nìkan kọ́ ni mo ń ṣe bẹ́ẹ̀, àwọn tó ń ṣe bẹ́ẹ̀ náà wọ́n pọ̀.
Ó yẹ kí iṣẹ́ yín ti wà lórí Audiomack o. Ó yẹ káwọn èèyàn lọ máa download ẹ̀ ń sìn. Ẹ jọ̀ọ́, ẹ bá ṣiṣẹ́ lórí ẹ̀, please. Tẹ́ bá dẹ̀ ti ṣe, ẹ jẹ́ ká mọ̀, a lè bá yín post ẹ̀ pé kán lọ listen sáwọn orin yín nǹkan kan. Now, ìbálẹ̀ ti di governor ẹgbẹ́.
Mo di governor 2023. Fuji Musician Association of Unity.
Association. Ẹ tán bá ní Fuman Fuman Ayọ̀.
Unity, ilé aláyọ̀. Ayọ̀ ni ẹ̀ tó ní ọmọ tó pọ̀, pé bá lọ ṣe ń Tọ́jú wọn.
tọ́jú wọn.
Tó bá jẹ́ ẹni tó ní ọpọlọ, ó máa sọ fún mi pé àánú Ọlọ́run. It is just by grace, torí pé tí o bá ti lè jẹ governor onífújì, àgàgà lẹ́kọ̀ọ́ ń bí bàbá, tó bá lọ iṣẹ́ lọ́gbà wèrè, wàá succeed. Bọ́ yẹ pé mo ti gbogbo
Ẹdùn ọ̀rọ̀ tẹ́tí ẹ sọ, ẹ jẹ́ rántí nǹkan kan.
style
Ẹ bá ti lọ ilé oníṣègùn, tó bá ní oògùn tó ń fẹ́ ṣe fún ẹ yìí o, aṣọ wèrè làwọn fẹ́ fi ṣe o, wọ́n má dára ẹ láàmú, gé aṣọ onífújì díẹ̀. Ah, oògùn yẹn á jẹ́ bí iná ni.
Díẹ̀.
Ẹ aṣọ tí wọn náà, bóyá kankan bí aṣọ tí daddy mi.
Wọ́n ti sọ náà.
Ọ̀gá mi, bàbá mi ni wọ́n.
Ẹ oyè.
Ẹ̀yin mọ̀ tí mo pé nǹkan tó ń jẹ́ fújì tó tún jẹ́ kó bàbá bẹ́ẹ̀. Ọlọ́run wá, Ọlọ́run gbà fún mi, Ọlọ́run fún mi ṣe. Báwo Ọlọ́run ṣe fún mi ṣe ni pé a máa ń dìbò ni. Ìgbà tí former governor tó kúrò ńbẹ̀, I think he spent like 13 years.
13?
Years lórí governor.
Ta ni former governor?
Sakadeli náà ó wà ní Badagry náà wà.
Oh, Sakadeli.
Wọ́n dẹ̀ jẹ́ nǹkan tí Ọlọ́run fún ní ọpọlọ àti sùúrù. Wọn náà ti pẹ́ ní industry, wọ́n ti pẹ́ gan. So ìgbà tó wá fẹ́ kúrò, ìgbà mo wà ní number 3, I have first vice, second vice. Second vice mo wà gbà. So ìgbà tó wá fẹ́ kúrò, it was in the plan pé ẹ tó next wọn ló máa bọ́ síbẹ̀. Èmi dẹ̀ ti decide pé bó ṣe yẹ kó rí náà nìyẹn. So One way or the other, èèyàn tó ó wà ń bẹ̀, bóyá torí wàhálà àbí nǹkan tó wà ní ìdí iṣẹ́ yẹn, wọ́n ní pé òun ò lè ṣe. So a ṣáà bẹ̀rẹ̀ struggle. So wọ́n ṣe wá bá mi yẹn pé ó dà pé wọ́n ló máa wà ní post yẹn o. So mo wá sọ statement kan fún wọn lọ́jọ́ yẹn pé káyì máa wò ná, torí máa ń sọ̀rọ̀ kìíní kan pé ìdí náà srantal mistake, àfinimọ̀nà ní Ọlọ́run, pé kán jẹ́ ká máa wò ná.
Ọlọ́run.
So kìíní yẹn ti wá ń àwọn kan tí ẹlòmíì ti dìde ó ní interest láti di governor, ẹ̀rí ti dìde pé òun fẹ́ ṣe governor. Gbà tó wá bá mi padà, ẹ wo àwọn tó wọ́n ní interest yẹn, ó better kẹ́jẹ́ kan lọ ṣe o. Èmi bí n ṣe wà yìí, mi ò ready láti bẹ́yàn kankan ju oyè kankan, mi ò lè ṣe, mi ò tiẹ̀ like ẹ̀ rárá. So bóyá wọ́n bá àwọn yẹn sọ̀rọ̀ ni o, bóyá kinní kan o. So mo ṣáà rí i pé everybody ṣáà sọ pé èmi ni àwọn fẹ́. So the last minute àti kọ́ tó di jọ́ election, mo tún sọ fún wọn pé election kù next week, kò tí ì pẹ́ jù ń sìn tabaré èèyàn kan tó believe pé òun lè ṣe dáadáa jù mí lọ, tó dẹ̀ wà òkè jù mí lọ, ẹ jẹ́ kó ṣe kíní yẹn. Wọn ò rí èèyàn kó ṣáà wọlé ọ̀nà post. First term, the second term, the same thing. Torí pé Ọlọ́run gbà fún mi láti ṣe. Ẹ mọ̀ pé wọ́n tó máa ń pè mí ní Sanwó-Olú.
Sanwó-Olú ló ń pè.
Olú Pasuma ló fún mi lórúkọ yẹn, ó dẹ̀ ti wá generate gan. So a ní President Bọ́lá Tinubu lókè, a dẹ̀ ní Sanwó-Olú.
Ta ni president Sensation?
So SK Sensation yẹn ló wá jẹ́ kó easy fún èmi.
Sanwó-Olú Èkó.
Ẹ̀hẹ́. So SK Sensation yẹn ni Tinubu.
Tinubu.
Ló wá jẹ́ kó easy fún èmi.
Fẹ́yìn.
Báwo ló jẹ́ kó easy fún mi ni pé ìgbà tóun ti di president, gbogbo nǹkan tó wà lọ́kàn ẹ̀, bí unity ṣe máa wà nínú Kó tó di president láti ń sọ FUMA unity, bẹ́ẹ̀ unity yẹn ò sí.
Fújì ni. Bọ̀ tó ti wà báyìí.
Ó ti wà.
Kò dẹ̀ ní kú òun bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Lágbára Ó ṣiṣẹ́ takuntakun, ó ló wá jẹ́ kó easy fún mi. So bàtí mi máa di governor yẹn, mo láti contact Ayuba, torí Ayuba jẹ́ bí godfather fún mi. Dọ̀là ni o. Mo fẹ́ ṣe nǹkan báyìí báyìí, wọ́n ní ẹ tó bá wùn ẹ́ kò ṣe. Mi ìfẹ́ tó bá wùn mí, ṣé ẹ máa support wọn ní anything, máa support mi. Pasuma, the same thing. Then Òṣùpá ò sí Nàìjíríà, mi ò ní contact ẹ̀, mi sọ pé mo lè bá sọ̀rọ̀. Laika, Wẹ́wẹ́, ifun Rẹ̀mí Àlùkò, Muri Thunder, gbogbo àwọn tí mo rí pé máa need bí mo ṣe ga tó yìí, ṣe understand mi? Tá a bá fẹ́ wọ ọ́fíìsì kan tó pé ọ̀rọ̀ fújì la fẹ́ gbé lọ sọ́fíìsì yẹn, tí àwọn Wẹ́wẹ́ yẹn, ẹ̀ pé Wẹ́wẹ́ kúrú gan, Pasuma gan, tó bá wà lẹ́yìn lọ, wọ́n ti máa rí wọn kan tó rí mi.
Fimi Interior, the baba of imported furniture wey dey carry direct container to Nigeria, and our prices are cheaper than Lagos price. Chai! Fimi Interior, àǹfààní ẹ̀dínwó ₦100,000 discount lórí àwọn furnitures wa, chairs, royal settings, contemporary dining and luxury bedding. Bákan náà, ₦200,000 discount lórí Turkish sofa. Èyí tẹ́ ẹ ti kọ́lé gidi tó dùn wò. Hurry up now to enjoy this period of discount to furnish your house and your edifice. Ẹ má dààmú lórí TV shelves mọ́. Imported TV shelves ti wà nílẹ̀ ní Fimi Interior. Kàn sí wọn lónìí fún àǹfààní discount yìí ládojúkọ Zenith Bank, Ìsàlẹ̀ Ìgbẹ̀yìn, Abẹ́òkúta, àti ní àdójúkọ Navy Secondary School, Oníkòkò, Adigbe Road, Abẹ́òkúta. Telephone 08062591058. Àǹfààní discount yìí ti bẹ̀rẹ̀ láti November 1st, 2025, yóò sì parí ní January 31st, 2026. Rí i dájú pé o jẹ nínú àǹfààní náà.
So tí mo bá fi tí wọ́n ṣe, màá kàn máa dára mi láàmú.
Kábíyèsí.
So most nǹkan tá a bá fẹ́ ṣe, tó bá jẹ́ pé ó nídìí owó, àbí kó yẹ pé wọ́n nídìí, kó yẹ pé I need the crowd láti jẹ́ kí kíní ẹ succeed, máa contact wọn. Wọ́n dẹ̀ wá gbà fún mi bíi I don't know, mi mọ̀ tí mi ò mọ nǹkan tó ń rí lára mi. Gẹ́gẹ́ bí governor FUMA, kì í ṣe èmi nìkan o, fún president, a kì í gba salary, kò sówó kankan bí kan táwọn rí, àwa la tún ná owó ara wa. Bẹ́ẹ̀ tó bá wá ní project ńlá kan tẹ́ pé agbára ò fẹ́ ká, Pé mo ti gbà fún àwọn people yẹn, àwọn náà dẹ̀ ṣe kí ni, wọ́n gbà fún mi. Bàbá, ẹ tó bá fẹ́ ṣiṣẹ́ tẹ̀ ń ṣe lọ́la, tẹ́ gbé dání tó fẹ́ ṣe lọ́la, tí ò bá gbà fún yín, ẹ má bù ẹ má bínú sí o, ó máa padà jábọ́, torí ó ti gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run tó lọ́run sọ pé gbogbo ẹ̀dá tó ń bá ti gbé ga, gbogbo ẹ̀dá tó bá ti ga, òun ló ń gbé ga. Ìgbà tó lọ́n bá sọ bẹ́ẹ̀ yẹn, ìwọ tó wá wà nílẹ̀, o gbọ́dọ̀ gbà fún wọn. Irú àwọn Pasuma yẹn, tí mi ò bá gbà fún wọn, wọn ò ní láti bínú kí wọ́n sọ pé ẹ mo ti bẹ̀rẹ̀, ìgbà ni Pasuma bẹ̀rẹ̀ kíní kan, èmi náà bẹ̀rẹ̀ 1992 náà, kò tí ì ṣe gbà, kò tí ì ṣe kíní kan, ó ti wá gánsìn kíní kan. Tẹ́ bá ń wò yẹn, ẹ kò síbi tẹ́nibọ́dì ń lọ o, kò ní lọ ẹni lọ.
Ìyẹn ni pé ká gbà fáwọn tọ́lọ́run bá gbà fún.
Téèyàn bá ti gbà fún Àgàgà lórí industry, èèyàn lè lọ́bì kan.
Kókó yẹn nìyẹn.
Orúkọ mi ni Mayor Tunde Damendra and his Corporate Fuji Organization. Damendra jẹ́ stage name mi. So orúkọ yẹn ó wá pẹ̀lú èébú ni. Imú yìí tó gùn yìí, wọ́n fi bú wa ń gbà yẹn pé imú ẹ̀ dàbí imú Damendra. So àtìgbà yẹn la ti ń jẹ́ Damendra. Imú yẹn náà fi bú wa ń gbà yẹn pé.
Ṣé ńgbà tẹ wà ní kékeré àbí gbà tẹ bẹ̀rẹ̀
Ìgbà tá wà ní school.
Bọ̀tẹ́ ẹ̀ tí bẹ̀rẹ̀ iṣẹ́ fújì ńgbà yẹn?
Ẹ àti ìbẹ̀rẹ̀ iṣẹ́ fújì nígbà yẹn.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ fújì?
Gbogbo iṣẹ́ tí èèyàn bá fẹ́ ṣe láyé yìí, èèyàn máa ti bẹ̀rẹ̀ láti kékeré. Àwọn òbí lè máa mọ̀, but kíní á ti wà nínú ẹ̀ tó ti máa ṣe díẹ̀díẹ̀. Mo jẹ́ ọmọ kan tó yẹ pé mo love music láti ìbẹ̀rẹ̀ ilé ayé mi. So tí mo bá dá wà báyìí, mo máa kọrin. Dó àwọn orin yẹn kò ń ṣe orin tèmi ń kọ fúnra mi, bí kí n máa gbọ́ orin Ebenezer Obey, Àyìnlá Ọmọwúrà, Dr. Sikiru Ayinde Barrister, Alhaji Kollington Ayinla àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àtìgbà yẹn ní orin yẹn ti wà lára mi. Bẹ́ẹ̀ mo jẹ́ èèyàn tó yẹ pé àwọn òbí mi jẹ́ ẹlẹ́sìn. So ẹ̀sìn wọn yẹn Tìjàníyà ni. Tó bá ti pé mò ń kọrin yẹn, wọ́n like ẹ̀. Dó kì í ṣe pé àwọn náà like ẹ̀, bẹ́ẹ̀ ẹ̀sìn tán lọ gbà yẹn, èèyàn tó jẹ́ olórí ẹ̀sìn yẹn gbà yẹn, tó rí pé mò ń kọrin, ó láti máa sọ fún àwọn parents mi pé ẹ̀sìn Islam kò gba kéèyàn máa kọ orin. So then tí a bá ti fẹ́ ṣe program kan, Islamic program bíi mọ̀lúdì náà bíi àbí nǹkan kan bẹ́ẹ̀ tó fẹ́ ṣe yẹn, so mo wà lára àwọn tó máa ń kọrin. Instead kí n máa kọrin Islam yẹn, màá kàn gbórin Barrister wọ̀ ni. Wọ́n ti lọ sọ fún àfáà yẹn pé Mọ́túndé tó ti bẹ̀rẹ̀ pé orin Barrister ló tún kọ, àfáà yẹn á sọ pé kàn stop mi. So mo dẹ̀ ń wòran, but ìgbà tó yẹ pé nǹkan tó lọ́n bá ti kọ fẹ́ dà láyé yìí kò sí ni. So mo wá ṣe mo ta record. Ẹ̀pá ayé ìgbà yẹn a máa ń record cassette ni. So mo ta record, mo lè tún máa ń ṣe àwọn gbogbo eré lọ́mọ pè ní báyìí tí wọ́n pè ní DJ.
DJ.
So kíní kan ló so tó máa ti wá dé ibi tí wọ́n ti ṣe show yẹn, tá a ti ń ṣe show pé bàbá Síkírá ló dé kíní kan yẹn, instead kí n máa kí èèyàn, so orin tí bóyá Barrister ni mò ń play lọ́wọ́ o, bóyá K1 ni mò ń play lọ́wọ́, bóyá Ibà ni mò ń play lọ́wọ́, so tí K1 bá ti fẹ́ dárúkọ èèyàn kan sìn, èmi á kàn forúkọ ẹni yẹn sí ni.
Bàbá Síkírá ló ń jó yẹn.
So kíní ẹ̀ wá ń dùn mọ́ àwọn èèyàn.
Orúkọ ta lẹ máa fi sí?
Orúkọ ẹni tó wà ní party yẹn. Èmi á kàn fi sí, bóyá wọ́n kí èèyàn kan, bóyá Àyìnlá ló ń jẹ́, ṣe understand mi? Ó lè pé èèyàn tèmi fẹ́ kí yẹn ó ń jẹ́ Àkàndé, èmi á kàn fi Ẹ màá kàn fi Àkàndé sí, àwọn tí ó gbádùn kíní yẹn.
Àkàndé sí.
So mo ní ọ̀rẹ́ kan, ó máa ń fi instrument rent, Tasmap lórúkọ ẹ̀.
Tasmap?
Yes.
Níbo nìyẹn?
Ó wà ní Kétu, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ mi. So ó wá gbé DD10 wá. DD10 yẹn, oní digital bíi sequence la máa ń lò sí yẹn. So màá máa torí DD10 yẹn lọ sọ́dọ̀ ẹ̀ dáadáa. Èmi á kàn tẹ́ DD10 yẹn, màá máa kọrin sí DD10 yẹn. Ah, lọ́dọ̀ pé ẹ bá fẹ́ kọrin, ẹkún ṣe kí ni, ẹkún kó kọrin àbẹ̀wò ni. So mo wá lọ mú, a máa ta cassette kan tó máa ń pè ní chrome. Òun yẹn ó máa ń last gan. Wá record DD10 yẹn sí orí chrome yẹn. Tí má ti wá wà ní gbogbo eléré yẹn, èmi á kàn play ẹ̀. Tí má ti play ẹ̀, instead máa lo orin àwọn Olórin màá kàn máa kọrin sí. So àwọn èèyàn tí wọ́n á ń gbádùn ẹ̀. So mo wá meet èèyàn kan, Ọlọ́run bá mi fọ̀run kẹ́ nìyẹn, ọmọ Kòdú, Rábíù Ṣókùnbí, ó ti dolóògbé sí, ẹ̀gbọ́n Yomi Ṣókùnbí tó wà ní London yẹn, èèyàn kéwà. Mo wá meet wọn, wọ́n wá sí party mi lọ́jọ́ yẹn. Wọ́n wá rí mo ṣe ń fi kíní ẹ̀kan láyà, ọ̀gbẹ́ni, gbogbo eléré ìwà fílẹ̀ o, wà kú fèsì fújì. Àwọn ò pé à bàbá yóò mọ nǹkan tó ń sọ. So wọ́n ní pé ìyàwó àwọn wà nù, tí àwọn bá ti bímọ, pé èmi ni máa ṣe ìkómọ fáwọn. Wọ́n ṣàgbà àdírẹ́sì mi. Bí àwọn ṣe bímọ nìyẹn, bọ́n ṣe wá bá mi nìyẹn pé ìyàwó àwọn ti bímọ o, pé èmi ni máa ṣèkómọ yẹn. Ibi tí believe pé bóyá gbogbo eléré tá máa ń kó lọ ní wọ́n ní àwọn ò fẹ́ kó ṣe gbogbo eléré, wàá lọ gba instrument onífújì, wàá wó nílù tó máa wá síbẹ̀. Ṣùgbọ́n tí máa dé party yẹn, kò ń ṣe àwọn gangan náà bímọ, àbúrò wọn tó ń jẹ́ Yomi Ṣókúnbí yẹn, àwọn náà bímọ. So bí ṣe débẹ̀, confidence wà fún mi náà pé ah.
Báwo lẹ ṣe wá kó àwọn tó fẹ́ lùlù fún yín jọ nígbà tẹ́ ẹ̀ ti tẹ́lẹ̀?
Tẹ́ bá ń ṣe gbogbo eléré ńgbà yẹn, ẹ máa lọ record fáwọn onífújì kan. So then ẹ máa súnmọ́ àwọn onífújì náà. Ọmọ Kétu ni mí, so mo ná àwọn ọ̀rẹ́ tó ń wà established ní Kétu bíi Sandoka is my good friend, mo record fún wọn rí. So we have Ṣẹ̀gẹ́mà Àyìnlá, Kàmọ́lé Àyìnlá.
Ṣẹ̀gẹ́mà Àyìnlá. Kàmọ́lé Àyìnlá.
Wọ́n pọ̀ ṣá, Ṣínà Àlàbí, wọ́n ṣá pọ̀ ní Kétu ńgbà yẹn. So I have to pick one or two person láti tó ọjọ́ yẹn. Kò ń ṣe ọjọ́ ọṣẹ́, mo rántí pé ọjọ́ Tuesday ni show yẹn bọ́ sí. So mo mú nílùú Sandoka yẹn. So mo mú ọmọ kan wà tó máa ń tẹ̀lé mi, bí mo ṣe máa ń ṣe kinní yẹn, ó ti máa ń gbérin lẹ́yìn mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó gbérin. Nǹkan tá a ṣáàlù lọ́jọ́ yẹn ni keyboard àti sakara kan pẹ̀lú jazz. So bàtà máa dé orí stage yẹn, àwọn area boys ní Kòjú, mo rántí gbogbo níbẹ̀, wọ́n kàn bò wá ní pé kinní kan, kí lórúkọ ẹ báwọn. Then tí má ti ń kọ orin gbà yẹn, mo ti ń fi Damedra sí inú àwọn, torí pé yẹn pé ńgbà yẹn náà, gbogbo olórin tó wà ń gbà yẹn, kinní kan dà, kinní kan kàn kẹ Sandoka, Màláìkà, kẹsàbáìkà, kinní kan kan bẹ́ẹ̀ ló ṣáà pọ̀ jù nínú industry ńgbà yẹn. Ló máa sọ pé Damedra yìí, ọ̀dà tó ń fi bú mi yẹn, ó máa fit sí nǹkan tí mo fẹ́ ṣe.
Ibi báyìí.
So mo fi Damedra yẹn sí ibi. Ọlọ́run yẹn ṣe kí ni, Ọlọ́run gbà. So bàtà máa dórí stage lọ́jọ́ yẹn, tí máa gorí stage báyìí, àwọn boys kan bò mí ni pé olórúkọ ẹ, kíní kan kíní kan. So bẹ̀tẹ̀ èèyàn tó gbà mí yẹn ló dúró pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ fẹ́ gbowó ni, ẹ fẹ́ ṣe kíní tán, ló ṣáà ṣe everything. Àṣà mi ṣe ọ̀pá perform. Àtọjọ́ yẹn báyìí, tá a máa kúrò mẹ́ báyìí, mi ló ń ṣe jump káàkiri káàkiri káàkiri, bó ṣe domi dèmí nìyẹn.
Kábíyèsí Ọlọ́run. Now, ìgbà tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ yẹn tí ẹ fẹ́ lọ party, bó lẹ̀ ń gbé ńgbà yẹn?
Mi ò kúrò ní Kétu, Kétu náà mo wà
Kétu lẹ̀ ẹ lẹ́ record fún Sandoka rí?
Yes.
As engineer àbí?
Mo ṣe engineer. Ẹ pé ńgbà yẹn, irú live Sandoka, tó wáyé pé Sandoka fẹ́ ṣe show fẹ́yàn kan, So màá kàn lọ record live ẹ̀.
Wọ́n fẹ́ show yà. Ok, máa gbé deck lọ.
Màá gbé deck ẹ̀. So tí mi bá ti bá iṣẹ́, màá gbé cassette ẹ̀ lọ́wọ́, màá gbé deck tèmi lọ.
Cassette ẹ̀yìn lọ.
Mo jẹ́ èèyàn kan tó yẹ pé ó ti mo like music tipẹ́tipẹ́ gan. Recording nígbà yẹn, number one ní Kétu, Set Plus kẹ̀, Set Plus kẹ̀, ìrọ̀rùn àwọn tó ń wà ńgbà yẹn, Cyclo.
Cyclo.
Ní Kétu bus stop, Set Plus, wọn kò pẹ́, àwọn náà wọn ò pẹ́ tí wọ́n fi kò sí Set Plus ò pẹ́ ní pákó pákó náà wà ńgbà yẹn. Set Plus, wọn àwọn oṣù ní recording yìí kí wọ́n tó ṣe bọ́ọ̀kì la máa pè wọ́n.
Now, ìgbà tẹ́lẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ orin yẹn láti kékeré, mo fẹ́ padà síbẹ̀ torí ẹ̀sìn táwọn òbí yín ṣe, àwọn ò accept ẹ̀.
Wọn accept ẹ̀.
Ẹni tẹ́ bá kọrin Barrister náà, wọn like ẹ̀.
Wà á ní.
Ṣé Muslim kọ́ ni Barrister ni?
Ibi tẹ́dà máa délé ayé, ó máa padà débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí daddy mi tó kú lórí ẹ̀sìn yẹn gbà yẹn, ṣé yẹn kan tó kú, mo padà di artist tí wọ́n fi ń proud. Yes, wọn wá lè sọ mọ́ gbà yẹn pé
Àwọn kọ́kọ́ discourage yín.
I could remember a day I went to, mo lọ sí ìlú mi, so.
Bó nílùú yín?
I'm from Ilé-Ifẹ̀, Ọ̀ṣun State, bẹ́ẹ̀ Ìkirè ní agbé.
Àwa la máa ń jẹ ṣòkò ní ìtakùn ní kiri ṣòkò. Láti Ifẹ̀ ní ṣòkò yẹn ti wá. So ìgbà tí mo kúrò, mo wá ṣe show ní Ìkirè yẹn. So ìgbà tí mo kúrò, tí mo fẹ́ máa lọ, daddy mi láti sìn mí dé garage because wọ́n love mi gan. Then mo young, wọn daddy mi fẹ́ kí nǹkan kan ṣe mí because orúkọ mi Ọmọ́túndé yẹn kò ń ṣe kò wá lásán. Ẹ mọ ọmọ tó máa ń jẹ́ Ọmọ́túndé yẹn. So bí mo yẹ jẹ́ lọ́dọ̀ àwọn. So ìgbà tó máa sìn mí dé ibẹ̀ yẹn, so wọ́n fi tí ara wọn gbọ́, èmi náà dẹ̀ gbọ́ tí bàbá kan sọ pé, "Ah, Ọlọ́run Elédùmarè kó fún mi nílùú ọmọ báyìí ní ayé." So èmi gbọ́, daddy mi gbọ́, bẹ̀tà àráyè discuss lórí ẹ̀. Ó ní ọjọ́ kan tí mo wá, tèmi àti wọn jọ ń sọ̀rọ̀, wọ́n sọ mi pé ṣé mo gbọ́ nǹkan tí bàbá kan báyìí sọ lọ́jọ́ kan? Mo ní mo gbọ́. Wọ́n ṣe mo mọ̀ pé àwọn sunkún délé ni. Ah, mo ní kí wọ́n ló fẹ́ kú báwọn ò dẹ̀ fẹ́ kí n ṣiṣẹ́ ìgbà yẹn. So mo kíní ẹ̀, daddy mi fi proud, bàbá tó olórí Ẹ̀sìn náà, wọ́n fi proud because nǹkan tó ń rò ń gbà yẹn náà ni pé ọmọ tó bá ti ń kọ fújì, bóyá ọmọ àmọ́ gbó, ó máa ṣe yàmàyàmà.
olórí ẹ̀sìn yẹn náà.
But ṣẹ́rí láàrin graduate tó kàwé pa, àmugbó wà ń bẹ̀.
Confirm.
Láàrin ọmọ tí ò nẹ́bí, atápátá dìde, Atẹrẹfọ̀ dìde, àwọn ọmọ tó yẹ pé ó rí pé òun ò gbọdọ̀ ṣe nǹkan tí ò dáa.
Dìde, atẹrẹfọ̀ dìde.
Bàtẹ́mi ti kéré, tí àwọn parents bá ti rí wèrè tó ń kọjá lọ, wọ́n máa sọ pé, "Mọ́túndé, wèrè tó ń kọjá lọ yẹn, sìgá ló fà tó fi ya wèrè o." So wọ́n máa sọ fún mi pé igbó ló fà tó fi ya wèrè o.
tó
So láti kékeré, ṣe understand mi? So tí má ti wá rí èèyàn kan tó ń fa sìgá, máa daddy, ó máa ya wèrè o. So pé ó máa ya wèrè yẹn dọ̀la ní ò jẹ́ kí n fa sìgá, ò jẹ́ kí n fa gbó.
Eh?
Yes.
Nígbà yẹn, àwọn ẹ̀gbọ́n kan wà ládùúgbò wa ń jáyè tó jẹ́ tó bá ń bọ̀ báyìí, àwọn ọmọ mi wá ní ajá níbo ló wà, má jáde nínú ilé o, àwọn olórí burúkú àmugbó yẹn ti ń bọ̀ o. Mo wá rí i pé wọn ò forúkọ rẹ pé àwọn tó bá mugbó kan tí mo yẹ ti gbó láyé mi àti sìgá nìyẹn.
Bí n ṣe máa ń sọ̀rọ̀ yìí, as an artist, owó tí mi ò gbà rí, tẹ́ bá gbé déwájú mi, bóyá mi ò gba 10 million lẹ́ẹ̀kan náà, tẹ́ bá gbé 10 million dání báyìí, tẹ́ bá fẹ́ ná 10 million fún mi, ẹ pé inú mi máa dùn. Bẹ́ẹ̀ tẹ́ bá ti gbé sìgá báyìí, mi ò ní lè kọrin mọ́. Ó máa Ó máa mi ò tiẹ̀ ń gẹ̀ẹ́tà ara mi rárá.
Ó máa ṣó. Kéèyàn máa gbé 10 million bọ́ ń sìn, kó wá fa sìgá wájú yín.
Bàbá òun náà máa mọ̀ pé nǹkan kan ti ń ṣe mí.
Bọ̀ tó bá paná sìgá yẹn ńkọ́?
Ah, iṣẹ́ máa lọ. Ó ti ṣẹlẹ̀ ìgbà tí 500 ṣẹ̀ jáde. 500 tó ṣẹ̀ jáde, mi ò rí rí. Mo lọ play ní Ìpótì Èkìtì. So bàbá yẹn náà, ó ti kú sí fans PSA ni. So mo jẹ́ nǹkan tí mo like aṣọ gan. Party yẹn, wọ́n sọ pé native la máa wọ̀, native mo gbọ́dọ̀ wọ̀ wá síbẹ̀. Mo ti kó native sí ẹgbẹ́ kan. Bẹ́ẹ̀ wá ní issue ní party yẹn tó jẹ́ sẹ́yìn pé mi ò lè ráyè change mọ́. Aṣọ tí mo wá wọ̀ wá sí party yẹn, shirt kan báyìí ni, ó ń gbọ̀n báyìí. So bàbá yẹn wá sọ wọn mi pé, "Ah, onífújì ni ẹ níbẹ̀ sá. Ah, àwọn oníjùjú ló máa ń wọ aṣọ báyìí," pé mo love aṣọ tó wọ̀ yìí gan, màá dẹ̀ náwó fún ẹ lẹ́nu. Ẹ ṣe sà. So báyìí bẹ̀rẹ̀ show, àwọn náà máa kọ́ wá. Mi ò rí 500 naira. Wọ́n yìí gbé 500, 500 naira. Ẹ bójú máa rí nǹkan tí mò ń sọ ẹ̀ nine sí ìgbà tí wọ́n 2000 tó wọ́n yẹ ṣe jáde. So wọ́n yẹ gbóhùn ẹ̀ déwájú mi báyìí, wọ́n bẹ̀ sí náwó yẹn. Ẹ̀hún bàbá aláyé ni wọ́n kàn ṣáná sí tobacco ni. So wọ́n yẹ rí i pé mi ò lè rubbish wọn, wọ́n á ṣe báyìí, wọ́n rí wọ́n yẹ báyìí, wọ́n á ní, "Hope no problem." Wọ́n gbé sí mi, wọ́n ní àbá pé ẹ má bínú pé kíní yẹn. Wọ́n ní, "Ah, màá tún wá náwó fún ẹ jù bẹ́ẹ̀ lọ," pé because àwọn like nǹkan tí mo ṣe yẹn, pé because owó yẹn kọ́ ni èmi ta sí health mi Ó matter.
tó matter.
Wọ́n fi yẹn dúpẹ́ lọ́wọ́ parents mi dọ́là and my children náà, mo ṣe ń train wọn.
But ẹ mutí?
Mo mú rí.
Ẹ?
Mo mu ọtí rí. Bẹ́ẹ̀ ọtí mi náà, wọn ò bí mi dá kí n mu three bottles, bóyá gò méjì. Mi ìfẹ́ dárúkọ èèyàn tó yẹ kí n máa mu ọtí. Ẹni yẹn ó like mi gan, olówó ni, alákọ̀wé. So tó bá ti wá gbé show fún mi, wọ́n bá ti dé show, wọ́n ní kí n mu ọtí. Ẹni yẹn stout ló máa ń mu. Ẹ̀yọ̀ kan lọ́wọ́ diametra wá ń bí àwọn ò ní náwó fún ẹ mọ́. Ó mọ̀ kéèyàn èèyàn tí ì bá mọ títí ò ṣe kinní kan pé à òun èèyàn burúkú ni kinní kan. Ok, wọ́n ṣe fún mi ní small stout lọ́jọ́ ẹ̀ mo mu small stout yẹn.
Bẹ́ẹ̀ bí yẹn, torí pé mo ń perform, mo ń sweat, mi ò get, mi ò ní issue. So wọ́n tún fún mi ní ìkejì. Mo mú kẹta, parí show báyìí, torí pé mo like owó mi, àpótí mo kọ́kọ́ gbé báyìí, tí bá máa gbé ẹsẹ̀ mi kúrò lórí àpótí.
I try.
I try. So nǹkan tí mo ṣe ń mọtí díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀, púpọ̀ náà tí mo stop.
Tẹ stop ẹ. Ìgbà tẹ́mi fẹ́ bẹ̀rẹ̀ ọtí mímu, wọn yíbò ọ̀rẹ́ mi kan ló kó èmi lọ́tí mu. Ó ń jẹ́ àbẹ́ńkò, ó ń ta electronics ní Ṣàpọ̀n. So tá a bá lọ jókòó, star ló fi kọ́ mi gbà yẹn, and it takes more na man, I no drink. Ìjọ tí mo mú kọ́kọ́ dùn, ìjọ kejì ó dùn. Ọmọ yíbò ló jẹ́ kémi mu tí o àbẹ́ńkò, ó sì wà ń Ṣàpọ̀n dọ̀là. Now, mélòó lẹ ti ṣe?
Mo ti ṣe méjì péré.
Méjì.
Ìkẹta ló ń bọ̀.
Ìkẹta ló ń bọ̀. Kọ́kọ́ yẹn lẹ pè ní kíni?
Different Logo.
Different Logo. Ìkejì ńkọ́?
House to House.
Ṣájẹ̀rì ni yìí ni, kí ló fa house to house?
Ilé sílé náà ti ń gbórin Dàmẹ́dra yẹn. Àbàsábà orin Dàmẹ́dra ni, everywhere orin Dàmẹ́dra ni. Àwọn ṣọ̀tẹ̀, wọ́n sọ pé àwọn ò ní gbà, wọ́n ń bẹ́ ẹfẹ́ bẹ́ òfẹ́ ẹ̀ máa gbà náà ni bí House to House ṣe jáde.
Now, mo fẹ́ padà sígbà tẹ́ bẹ̀rẹ̀. Kì í ṣe pé wá lọ kọ́ṣẹ́ fújì lọ́dọ̀ èèyàn, abẹ́ lọ kọ́?
Mi ò kọ́ ẹ, ó ti wà lára tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni. Ó ti wà lára tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo bẹ̀rẹ̀ ní 1992. Ẹ pé kì í ṣègbà tí àwọn ìgbà kan wà tó yẹ pé a máa ń ṣe lábẹ́lé, èmi ò ń kà yẹn torí nǹkan tó máa ń fa wàhálà ní industry. Tẹ́lẹ̀ mi bá sọ fún yín sìn pé òun ti bẹ̀rẹ̀ ní 40 something years ago, àwọn máa ní áá.
Tó jẹ́ kí irọ́ wà nínú fújì nìyẹn, bàjẹ́bàjẹ́.
Bẹ̀rẹ̀ sí ní kọrin ní ọdún 1983.
83 ni mo bẹ̀rẹ̀ sí kọrin fújì.
Ṣoṣo gborí ẹ̀ lè kó báńdì jọ ń gbà yẹn.
Tí olórin kan bá sọ pé òun ti bẹ̀rẹ̀ ní 40 years ago, èmi ò ń bá wọn argue, torí pé òun ló mọ̀ ìgbà tó bẹ̀rẹ̀ sí ní kọrin. So ìgbà tí èmi bẹ̀rẹ̀, ó kọjá ìgbà yẹn bẹ́ẹ̀tì tí mo dé.
Officially.
Tí mo dé, ẹ̀wọ̀n tí èèyàn bá dé pé wọ́n sọ pé àwọn ti gbórúkọ ẹ̀, wọ́n ti fi 92 yẹn, mo ti gbogbo Ìkòròdú yìí yẹn tó bá sọ pé òun mọ̀ mí 92, torí láti Kétu mo ti migrate wá sí Ìkòròdú. Wọ́n love mi ní Ìkòròdú ju Kétu lọ. So ìgbà tí wọ́n ti wá love yẹn láti ti Ìkòròdú wá sí Kétu wọ Lagos Island, so ìgbà yẹn mo mọ̀ pé máa ń ṣe show kan gbà yẹn ní Owólòwò mi báyìí, wọ́n máa ń pè ní Ìṣọ́ Òru.
Ìṣòro.
Ìṣọ́ Òru, èmi máa ń pè kí ni ẹ̀, everybody wọ́n fi ń lùlù, "Ìṣọ́ Òru ti bẹ̀rẹ̀ jọ gẹ̀gẹ́ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀." Èmi ni mo create ẹ̀. Ìṣọ́ Òru ti bẹ̀rẹ̀ jọ́, èmi ni mo create ẹ̀ ńgbà yẹn, to the extent pé nígbà yẹn, ẹ máa rí ẹlòmíì, ìyàwó tó máa mú sùtánà nílé fún ọkọ ẹ̀ pé mò ń lọ sí ìṣọ́ òru, irọ́ ló ń pa o, agbo Dàmẹ́dà ló ń bọ̀ o. Ọkọ mi ó máa sọ fún ìyàwó ẹ̀ pé mo fẹ́ lọ ṣe revival àbí kíní kan tó máa ń ṣe, irọ́ ló ń pa o, agbo Dàmẹ́dà ló ń bọ̀ o. So mo sọ di ìṣọ́ òru ńgbà yẹn.
Kí ló fún ẹ̀yin ní inspiration tẹ́ fi pè ní ìṣòro?
Ẹ mọ̀ pé kíní ẹ̀ máa ń wà ní, ó máa ń, you will never know orin tó máa gbé ẹ. Ó máa ń wà ní, ó kàn wà ń gbà yẹn náà ni. So onílù mi dẹ̀ jẹ́ èèyàn kan tó yẹ pé orí ẹ̀ pé bí mo sọ pé tí a pọ̀ jù láàgbó Dàmẹ́dà, oríṣiríṣi bàkà sí bá ṣe ń rá wọn yọ peace láti ń rá wọn yọ miss àwọn rárẹ̀ tí ó kànà àgbòtúndé olórin màá ń gbà ó. Iṣẹ́ òru ti bẹ̀rẹ̀ jọ́, kò sí gìrì láǹgbò Dàmẹ́dà yẹn, gẹ̀gẹ́ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ gẹ̀gẹ́. Wọ́n ní ara bọ̀bọ̀ ń sán, irọ́ ni ara bèbí náà ń sàn o. Torí sisi màmá mi wọ́n ti nà tu alájà bèbí ayínkẹ́mi àṣọ àṣọ mọ́ ẹ̀ máa ṣáà mix kìíní ẹ̀ tó yẹ pé ó ń lọ, ó ń lọ, ó ń lọ, ó ń lọ. So everywhere ní Kòdúngbà yẹn, kò sọmọ náà. Ah, ẹlòmíì òun pè mí Dàmẹ́dà gan, ah, Mr Ìṣọ́ Òru, Ìṣọ́ Òru, Ìṣọ́ Òru, Ìṣọ́ Òru náà máa ń pè mí.
Nígbà tẹ́ bẹ̀rẹ̀ 1992 yẹn, Ìkòròdú náà ní ká sọ pé ti bẹ̀rẹ̀ àbí Kétu?
First show pé mo ṣe kó pé show party wọ́n ṣe kò mọ̀ Ìkòròdú. So mo wá padà sádùúgbò mi ní Kétu.
Ní Kétu.
So mo máa ń ṣe jump káàkiri ní Kétu. Bí mo yẹn ń sọ̀rọ̀ yìí, olórin tó bá sọ pé òun ò, àbí èèyàn kan tó bá sọ pé òun ò mọ Dàmẹ́dra ní Kétu tó fi wọ Ìkòròdú, Lagos Island, Ìsọlọ̀ mọ́ Èjìgbò, àwọn ibi tí mo ti milẹ̀ gangan tí máa ti ń ṣe tó yẹ pé máa ń rérò gan, àwọn bẹ̀yẹn. Most people tó ń gbé ní Ìkòròdú, Lagos Island náà ti ń ṣiṣẹ́. So tó bá ti wá lọ sí Lagos Island yẹn, tó má béèrè lọ́wọ́ ẹ̀ pé ọ̀gbẹ́ni ó dẹ̀ ń sùn, àní ah, ọmọ ìṣọ́ru àná ẹ bá dìgbọ̀n. Ìṣọ́ru yẹn Thursday ni máa ń ṣe, kò dẹ̀ sí tá bá ti parí show Thursday, a máa ń ṣe láti alẹ́ mọ́jú wọn ni. So ọmọ kò dún wọn yọ lẹ́gbọ́n wọn ń ṣọ̀lẹ, so wọ́n máa lọ síbi iṣẹ́ ní ọjọ́ Friday. Tó máa ti wá débi iṣẹ́ Friday yẹn, wọ́n máa béèrè lọ́wọ́ pé ọ̀gbẹ́ni ó dẹ̀ ń sùn, ah, máa mú ẹ dé ìṣọ́ru yẹn lọ́jọ́ kan. So mo ṣe wá wọ Lagos Island náà nìyẹn.
Ìgbà lẹ ṣe record àkọ́kọ́?
Mo ṣe ní thousand.
Kí lẹ pe title ẹ̀?
Different logo, torí pé style of music mi ó yàtọ̀, style of Fuji mi ó yàtọ̀.
Yàtọ̀.
I don't play like anybody.
Ẹ sure?
No. Bóyá nǹkan tó fa delay díẹ̀ yẹn, but I'm enjoying it. Èmi mo kọ different logo ló ń kọrin, kò sí wàhálà lágbo wa. Anywhere kan rí mi, different logo wọ́n kí mi. Bídé Ìbàdàn mọ́ rí mi, different logo wọ́n kí mi. Bídé Kòdù mọ́ rí mi, different logo wọ́n kí mi. Onífújì ìyapa, Túndé onífújì ìyapa. Wọ́n ń kọ́ fújì nìbàdàn, wọ́n ń kọ́ fújì làkúrẹ́. Bá ṣe wọ́n pọ̀ tó yẹn ẹ̀ ṣé wọ́n lè sùn kákọ́rí síbi nǹkan ṣoṣoṣoṣo ni? Gbogbo ò lè sùn kákọ́rí síbi nǹkan náà. Táwọn bá ṣe german german, a ò lè ṣe german german. Táwọn bá ṣe wótò wòrò, a ò lè ṣe wótò wòrò. Ẹgbà mí, corporate àdádúró ayàtọ̀ gan. Tẹ́ bá dé show mi gan, ẹ máa rí pé ìyàtọ̀ máa wà ń bẹ̀. Mo máa fi kíní kan proud ni pé tó lórin kan bá set sí iwájú bí tẹ́mi set síbi tí mo wà yìí, ẹni ó possible kò rí èrò jù mí lọ. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé a ní opportunity láti pé tá bá ṣe show tán ká wá ka owó wa, ọ̀hún lè bá mi, torí wọn tó máa wà lágbó mi yẹn, wọ́n lè máa jù, wọ́n lè máa pọ̀ gan-an, ṣe understand mi? Bẹ́ẹ̀ àwọn tó wọ́n decent tó máa gbó gidi wá, ṣé orin náà ń gbà mí, ó máa ń fa èrò wá. Style of orin yẹn ni èrò tó máa rí. Tí mo bá ń ṣe show níbì kan, tí àwọn kan bá fẹ́ wọbẹ̀, tó bá ti dẹ́sẹ̀ wọlé báyìí, tó bá ti rí àwọn tó wà ń bẹ̀, wọ́n pé eléyìí bọ̀bọ̀ dàmẹ́dúrà yìí gan, àwọn olówó ló máa ń kó sẹ́gbẹ̀ẹ́, ká má máa rọtí kinní kan báyìí. Tó tí máa ṣe show níbì kan, máa sọ fún wọn pé tó bá yẹ pé ẹ̀ ń tọ́ tí ní ₦500, ẹ jẹ́ bá mi fi díẹ̀ kún torí àwọn tí mi ò ó máa ẹ̀, torí ẹlòmíì wà jẹ́ pé tó bá ti ra àgò kan báyìí, ìgò kan tó bá ti mú ló máa mú dilẹ̀ mọ́, ló máa fi máa fa wàhálà. So mo create bí mo ṣe fẹ́ lo life mi, mo create bí mo ṣe fẹ́ lo style of music mi náà. So that is why mo sọ pé orin mi yàtọ̀.
Ṣé báwọn orin wà lórí Audiomack?
No yet, not yet.
Àwọn yẹ kẹ́ fi sí i.
Wọ́n ń ṣiṣẹ́ yẹn lọ, mo ń ṣiṣẹ́ lọ́wọ́ sí lágbára náà, àjọ máa ṣe yẹn náà. By end of this month, a máa kó àwọn live náà, everything a máa kó síbẹ̀. Àwọn bá ṣe german german, a ò lè ṣe german german. Táwọn bá ṣe wótò wòrò, a ò lè ṣe wótò wòrò, because corporate àdádúró ayàtọ̀ gan. The word wótò wòrò, bíi kéèyàn sọ pé mi ò lè máa ṣe nǹkan tí ò dáa. Wótò wòrò yẹn, mi ò direct ẹ̀ sí onífújì.
Ẹnìkan.
Anybody, if you go, tẹ́ bá ń ṣe meeting tí ó ń ṣe olórin, wọ́n lè sọ pé ọ̀gbẹ́ni wótò wòrò ẹ̀ pọ̀.
Yes. Ah, ǹjẹ́ ẹ experience kan àbí méjì tó ti ṣẹlẹ̀ sí rí nígbà tẹ́ wà ń diṣẹ́ tó jẹ́ má ní gbàgbé fún yín?
Bàbá, ìyẹn ò lè máa sí ní ti dáadáa àmì tí kejì. Kíní kan ṣẹlẹ̀ sí mi sí nífẹ̀ẹ́ mi mọ̀ kẹ́ máa béèrè, mi mọ̀ kẹ́ máa béèrè. Mo kàn ń sùn, mo ti wá tètè jí torí pé mo ní appointment pẹ̀lú yín, mi ò tètè jí bẹ́ẹ̀. Kíní yẹn kàn gbé wá ní ṣó kan tí mo lọ ní Ìjẹ̀bú-Igbó 96, tòkú àná èèyàn kan ni wọ́n gbé ṣó yẹn fún ẹ̀gbọ́n mi Musiliu Haruna Ìṣọ̀lá.
So àwọn ti ní show, Alhaji Musiliu Haruna gbé fún Òkìjì, Òkìjì ní show. So àwọn ẹ̀dẹ̀ ilé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó máa ń lò nìyẹn. Ṣe bọ́lọ̀ ṣe máa ń tó nǹkan wọ́n ní bí Musiliu ní ẹ lọ pé Damendra, gbà tó kìí sọ pé òun ra ikán lọ pé Damendra, wọ́n á gbé show yẹn wá fún mi. Mo gbowó tó pọ̀ ń gbà yẹn, nígbà tí mo gba ₦500, mo máa gbà tó bẹ́ẹ̀.
500,000.
Níbo nígbà yẹn, àìlá ń gba iṣẹ́ ń gbà yẹn. Ìgbà tí máa dé show yẹn, mo ṣáà rí pé káà pọ̀ lọ orí mi nǹkan kan mo play bẹ́ẹ̀, olórin kan náà play jìnnà sí mi, mi ò rántí orúkọ ẹ̀, níjẹ̀bú gbó bẹ́ẹ̀ náà. So ibi tẹ́mi wá set sí, àwọn èèyàn kan ń dé, àwọn ọmọ onílẹ̀ ni, àwọn onílẹ̀ wọn pè ní máì ní pápá ní agric náà ń gbé ńgbà yẹn. Èrò ṣáà ń dé, àwọn oníkòyí gbogbo wọn bẹ́ẹ̀, wọ́n ṣáà ń dé bẹ́ẹ̀. Mo rí pé àwọn dánfó náà ń park, àwọn dánfó Èkó yìí náà ń park. So bá a ṣe bẹ̀rẹ̀ show báyìí, mi ò tiẹ̀ tí play 10 minutes, wọ́n ti ń bowó jẹ́. Tó máa tó nǹkan bí 20 minutes báyìí, ìkan kan wà lá from somewhere pé ó dẹ̀ wọ aṣọ tó wà, ó wọ aṣọ tó fine, ó kàn wá bá mi, "Damendra, èèyàn wa ní ẹ o, àwa ti Ṣómólú lélẹ́yìí, ṣó mọ̀? Stop." Ah. Wọ́n á sọ pé èmi dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé mi ò láì wàhálà rárá, mi ṣe bẹ́ẹ̀ ṣe ń wò mí. Wọ́n á ní ah, wọ́n á pa mic, ó sọ pé mi èèyàn ẹ, ó tún ní kí n stop. Mo ṣe bẹ̀rẹ̀ ni, ó dà pé skin yẹn tó ń dán yẹn, mo fẹ́ ká ṣe yamayama. Mo gbọ́ yamayama báyìí, èmi wá fi stage lẹ̀ kí n lọ bá èèyàn tó pè mí pé nǹkan báyìí ló
Ó ń ṣẹlẹ̀.
Mo kàn rí pé ọmọ tó ń play omele, wọ́n ti gba omele lọ́wọ́ ẹ̀. Òun náà lè bọ àwọn ọmọ tí mò ń kó káàkiri náà bí bọ̀tá kankan, the same set ni wà á ṣe kínní bí ọmọ church, ọmọ kí n la mò ń kó káàkiri. So the next thing, mo kàn rí pé speaker front right side, mo kàn rí tó wálẹ̀ ni gbóò. Ah, mo kàn boys, gbogbo ẹ boys mi tán sáwá tí mo wà. Bí ìjà ìṣe bẹ̀rẹ̀, wọ́n á mú àáké gbáà lórí mixer. Ah, nǹkan tó wá bà mí lẹ́rù jù ni àwọn ọmọ onídàáfó, àáké làwọn gbójúlé, àdá. Àwọn ọmọ onílẹ̀ tí mi lọ play fún, róòlù ẹ̀ bó ṣe di gòbè nìyẹn. Mo bẹ́ lugbó ni bàbá. So wọ́n yà kí n dágbó yẹn rú nìyẹn, torí extent pé mi sure pé ẹ̀mí ò sọ̀rọ̀, torí pé Alhaji Musiliu Haruna Ìṣọ̀lá yẹn, dọ̀là náà wà ó, dọ̀là kí wọ́n ṣáyé GSM. Bí wọ́n ṣe gbọ́ pé bóyá Jẹ̀bú náà ti ń play o, bóyá bọ́n ṣe gbọ́ pé Nǹkan ṣẹlẹ̀, mi ò mọ̀.
nǹkan ṣẹlẹ̀.
Ìgbà wọn lo Volvo kan báyìí, mo kàn ṣáà rí pé nìyẹn dé nìyẹn. Nǹkan tó kọ́ máa sọ ni pé "Dàmẹ́dàdà, Dàmẹ́dàdà, Dàmẹ́dàdà." Kò tiẹ̀ kọ́ sọ pé irinṣẹ́, kò sọ pé "Dàmẹ́dàdà, Dàmẹ́dàdà." Wọ́n sọ pé mo wà ń bí, mo wà ń bí, máa lọ sínú mọ́tò yẹn. Wọ́n lè ti gbàgbé ọ̀rọ̀ tí mo sọ because wọ́n padà fi mí ṣe ẹ̀yẹ pé nǹkan táwọn fi wá síbẹ̀ ni pé ọmọ ọlọ́mọ tí ò bọ̀tọ̀, ọmọ tó yẹ pé bíi bọ̀tá ni, àwọn ò fẹ́ kí nǹkan kan ṣe é. So àwọn náà tó gbé mi láti ibẹ̀ ọjọ́ yẹn. Bàbá, nǹkan tó mọ̀ ń sọ yìí, ẹ wọ́n lọ́mọ ẹ̀ka irú ẹ̀ mọ̀.
Àmín, àmín.
Àwọn ní dánfó yẹn, eléyìí tó escape nínú wọn kò dẹ́kun. Ah, nǹkan wà, nǹkan wà tí nǹkan wà, bàbá.
wà. Ìmọ̀ràn lẹ fẹ́ fún gbogbo àwọn tó ń kọ fújì kẹ́ tó wá sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín sà?
Bàbá, nǹkan tí a máa ń preach táwọn late Dr. Sikiru Ayinde Barrister, Alhaji Kollington Ayinla, K1, Fancy Ayé Àlàmú, Alhaji Wàídí Àkàngbé, Love Bami Love Azeez, gbogbo wọn tó fi lórí president wa k SK Sensation, Malaika Pasuma, kìnnìkan kìnnìkan tá à ń preach látọjọ́ ẹ̀, òun náà ni ìfẹ́. Àbí Barrister ṣe love now?
Bẹ́ẹ̀ni, yes.
Ìfẹ́ làkọjá òfin, ìfẹ́ làkọjá òfin,
Sànmọ́rí mo fẹ́ kẹ́ ẹ mọ̀.
Ìfẹ́ yẹn ni mo fẹ́ preach fún gbogbo wa, ká dẹ̀ gbà fún Ọlọ́run. Tí wọ́n bá fún ẹ ní nǹkan kó lò ó, Ọlọ́run ni. Tó bá ṣiṣẹ́, tó bá yẹ pé Ọlọ́run náà lè gbójúlé, Ọlọ́run ni.
Gbà fáwọn tó bá jù ẹ lọ, gbà fáwọn tó bá jù ẹ, torí pé àwọn kan náà débẹ̀ fúnra wọn, Ọlọ́run ló gbé wọn débẹ̀. Ìwọ náà ti ṣe oògùn rí o, o ti ṣe gbàṣàwò tó ò débi táwọn boys wà o, ibi tí wọ́n wà yìí, àwọn kan náà débẹ̀ fúnra wọn. Ẹ jẹ́ ká, èmi gbà fún wọn, ẹ̀yin náà ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká gbà fún wọn, ká dẹ̀ gbà fọlọ́run nínú ọdún tá a wà yìí, kí Ọlọ́run Elédùmarè kó ṣàánú fún gbogbo wa.
Àmín.
Dẹ̀ ẹ jẹ́ ká wà creative, ẹ jẹ́ ká wà creative. Gbogbo ọ̀ lè sùn ká kọrí síbì kan ṣoṣo. So àmọ̀ràn mi kò jù bẹ́ẹ̀ lọ.
Now, up till now, ẹ̀yin ni governor.
Bẹ́ẹ̀.
Àwọn èèyàn fẹ́ ṣe party nǹkan kan, ẹ̀ ṣe ń lọ dáadáa.
Ah, ẹ wojú mi náà.
Mo rí náà.
Ó dọ̀.
Ẹ sọ tẹlifóònù nọ́mbà táwọn èèyàn lè pè yín sí, bóyá ara àwọn tó fẹ́ gbé iṣẹ́ fún yín.
Wọ́n fẹ́ gbéṣẹ́ fún mi, 08034601185.
Lẹ́ẹ̀kan sí i.
08034601185.
Nọ́mbà tẹ́ lè pè wọ́n sí náà nìyẹn. Báàlẹ̀ ìsọ̀rọ̀ yẹn náà.
Tó bá ṣe governor onífújì, mi ò lè sọ nílùú mi o.
Lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀, lẹ́kọ̀ọ́. Tí o bá ti ṣe tó succeed, tó kúrò ńbẹ̀, tó bá lọ sí psychiatric hospital láti lọ ṣiṣẹ́.
Ọ̀gá ni ẹ. Ọ̀rọ̀ yín ò yàtọ̀ sọ̀rọ̀ Fancy Ayé Àlàmú.
Ẹ daddy mi ni Fancy, mo wà ní governor yìí. Àwọn ganan, bàbá yẹn, wọ́n tí má fọ̀rọ̀ lọ̀ wọ́n báyìí, wọ́n ti gbọ́n jù, mi mọ bí tán ti wá.
Bàbá dáadáa ni Ẹ ṣé gan bẹ ṣe ń wo ètò yín, ètò wa Láǹgẹ̀rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn náà lẹ́ ń wò lójú screen yẹn. Ẹ pè wọ́n, ẹ̀yin gan feel wọn. Láìpẹ́, àwọn iṣẹ́ wọn ẹ máa rí lórí Audiomack, àbísà?
Bẹ́ẹ̀.
Ẹ máa rí gbogbo iṣẹ́ wọn lórí Audiomack.
Dàmẹ́ndra, Dàmẹ́ndra, àbẹ̀mú Mr. Túndé o, Dàmẹ́ndra ààrẹ mú nínú olórin ìkan pàtàkì là jẹ́ ayé tí wọ́n ti mọ̀ wọ́n bá má pàwàdà ṣàìdá láàyè, kẹdùmarè má pàwàdà ṣàìdá láàyè o.
Bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.